Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Thank you, Kola. Ó make sense.
So bí mo ṣe ń sọ lọ, kọ́ máa ṣe, torí most of the time sef, àwọn tó ní ìlú yẹn, wọ́n tún lè mú wọn ní orí omi, wọ́n á tún dá wọn padà sínú inú túbú. Ṣe understand? So 50-50 ni. Tómi ò bá gbéyàn lọ, àwọn asthma boys wọ́n á tún gbéyàn.
Wọ́n dẹ̀ tún fowó pé ẹ̀.
Yes, lọ sínú prison, yes. So kọ́ máa tí ṣe kọ́ jọ kọ́ tèmi ní kí wá sọ nìyẹn sà.
Ẹ Òjó Gàníyà gan ní láti make up mind ẹ kó tó dìgbà yẹn, kó ó lè make mind ẹ. Tó bá fẹ́ cross, mi ò involve nínú crossing. Tó bá fẹ́ lọ Nàìjíríà ni mo fẹ́ dá sí.
Nǹkan tèmi tiẹ̀ rí sí báyìí ni pé since wọ́n tiẹ̀ ti rí nǹkan tó sọ fún wọn pé àwọn máa bá wọn wáṣẹ́, so tó bá ti mọ̀ pé àwọn ò ní láti padà ṣiṣẹ́ mọ́bẹ̀ yẹn, wọ́n máa bọ̀ wá sí Nàìjíríà.
Wọ́n fẹ́ lọ Wọ́n lè ríṣẹ́, so òkè tí ò ní nǹkan tó máa ṣe wọ́n.
Ẹ̀hẹ́. So tó bá ti mọ̀ pé àwọn ìfẹ́ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, kán DM ẹni yẹn, kán jọ sọ̀rọ̀, kán bá wọn wáṣẹ́, kán dẹ̀ cross sọ́dọ̀ wọn, kán cross sí state tẹ́nìyẹn láwọn wà, kán bá wọn wáṣẹ́. So tó bá dẹ̀ ti mọ̀ pé wọ́n làwọn ọlọ́mọ ní Nàìjíríà, àwọn ọmọ yìí ò ní wọn ò ní di aláìní ìyá lọ́sàn-án gangan o, because omi yẹn kò sí. Tó bá sọ pé kí n máa dá nìkan lọ sínú igbó kìjìkìjì lóru ọ̀gànjọ́, máa dá lọ bọ́ tó mí. Mò ń wo nínú fíìmù gan lásán gan, ó máa ní mi lára pé ká máa sọ pé mo cross ẹ̀. Mi ò lọ́wọ́ sí yẹn o.
Tí ìrànṣẹ́ mi náà, mo ò lọ́wọ́ sí tómi yẹn, hell no ni, mo ò lọ́wọ́ sí.
Èmi gan mi lè.
Àwọn ẹni tó máa ń cross omi, ẹ̀rù máa ń bà mí fún wọn ni, ẹ̀rù máa ń bà mí.
Òjó Gàníyà, di ó lè rànlọ́wọ́ tèmi lè ṣe fún ẹ tó bá fẹ́ padà sí Nàìjíríà, that's what I can do. Tó bá fẹ́ cross yẹn, mi ò lẹ́mìí ẹ̀.
Náà.
Mi ò lẹ́mìí ẹ̀ rárá.
Ẹ káàsán, Mr. Lati.
Ẹ káàsán.
Mr. Gani, àwọn àtàárọ̀ mo ti ní kó gbé mi wọlé, ẹ̀rẹ̀ sọ fún wọn. Mr. Lati, passport ti jáde lẹ́mbàsì. Tẹ́ bá fẹ́ lọ, bóyá fẹ́ gba fly by fly, ó lè gba by fly. Mo ti send number ẹni tó ń ṣiṣẹ́ lẹ́mbàsì, mo ti send ẹ̀ sí wọn. Ẹ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ọ̀kẹ́, send number ẹni ẹ sí bọ̀dà Lati, kọ́ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ láti ẹ́mbàsì. Passport ti jáde, tẹ́ bá ti ṣe passport, wọ́n máa gbé yín by fly, kò ní ìdí orí omi. Orí omi yẹn 50-50 ni.
Ṣé lọ Máa gbọ́, ṣé pé wọ́n máa gbé by flight lọ sí Europe?
50-50 lórí omi yẹn. Àti tó bá fẹ́ lọ Europe àti Turkey gan, wọ́n máa gbé wọn by fly lọ Turkey. Àwọn èèyàn ń gba by passport ti jáde, passport ti jáde.
Ọkọ̀ wọn máa fẹ́ flight lọ sí Europe.
Ṣebí mo ti send number ẹnìyẹn sí ẹ, send number ẹnìyẹn sí bọ̀dà Láti ẹ́mbáàsì làwọn ẹnìyẹn ti ń ṣiṣẹ́. Ṣe understand?
Passport ta ló jáde? Passport ta ló jáde?
Passport ti jáde, ẹni tó bá fẹ́ travel out láti Libya dé bíi Europe or Italy, mo ti send link yẹn sí wọn.
So nǹkan tó ń sọ, passport ti jáde tó ń sọ, ṣé èèyàn lè gba pálí ló ń sọ ni? Wo ni passport ti jáde?
Ẹ ó lè gba pálí náà. Mo ti send video, mo send video bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ ọ̀rọ̀ gan, mo ti send ẹ̀ sí wọn. Nọ́mbà ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, bọ́lá Láti, ẹni tó ń ṣiṣẹ́ lẹ́mbàsì yẹn ṣe understand?
Mo rí, mo ti rí.
Ẹ send nọ́mbà ẹnìyẹn sí bọ̀dà Láti, kí bọ̀dà Láti bá ẹnìyẹn sọ̀rọ̀. Ẹnìyẹn so ẹni yìí gan, àjọ wà níbì kan náà ni ẹni tí ó sọ pé "Bring me up" yìí tó ní passport ẹ̀ jáde sí. Ẹ jẹ́ fi fídíò yẹn wọ̀nyí, mò ń bọ̀, màá ṣí kámẹ́rà sí, màá fi fídíò ẹnìyẹn wọ̀nyí, mò ń bọ̀, mò ń bọ̀.
Crossing nìyẹn, mummy Òjó Gani o, mo ò fọwọ́ sí o.
Náà.
Crossing nìyẹn, mo ò fọwọ́ sí o, torí ó wà very risky. Ọlọ́run dẹ̀ kọ́ máa fa ọmọ yín ní aláìníyàá àárọ̀.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán.
Ọlọ́run á ṣe ètò lágbára Ọlọ́run.
Bọ́dà Láti.
Ọlọ́run á ṣe ètò
Bọ́dà, ẹ má bínú, ẹ yẹ kí n sáré sọ̀rọ̀ ẹ̀jọ̀, mo wà níbi iṣẹ́. Ẹ wo, Italy lèmi wà. Orí omi yẹn lèmi náà gbà wọlé. Ìgbà tí mo dẹ̀ gbórí omi yẹn wọlé, mo tẹ̀ jábọ́ sínú omi, but ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run òun ló yọ mí. Now, tẹ́yàn bá kọ́kọ́ wọlé sí bíbá, kò wà advisable láti jẹ́ pé kí wọ́n cross. Mi ò lè advice wọn, ọ̀tá mi gan mi lè advice ẹ̀. Now, tẹ́yàn bá kọ́kọ́ wọlé sí bíbá, kò ń ṣe pé ó wọlé sí bíbá nínú ọ̀sẹ̀ yìí, o ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí. O ní láti kọ́kọ́ lọ sí school náà láti kọ́kọ́ máa sọ èdè wọn. Meanwhile, tí wọ́n bá kọ́ rescue èèyàn ní orí omi yẹn, Wọ́n máa kó èèyàn lọ sí inú camp, wọ́n pè bẹ̀yẹn ní camp. Ibẹ̀ yẹn lẹ́yìn máa wà, wọ́n máa ṣe process orúkọ ẹ, níbo ló ti ń bọ̀ ẹ, ṣé o ná ọmọ nílé, ṣé o ná ọmọ. Tó máa ṣẹ̀ṣẹ̀ kó èèyàn kó bẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé èèyàn lọ sí any city tó bá wà available tó jẹ́ pé wọ́n lè kó àwọn èèyàn sí, tó jẹ́ pé ibẹ̀ náà wọ́n máa sùn. Wọ́n wá lè wà níbẹ̀ fún oṣù 6 títí tí wọ́n á fi lọ sí àgọ́ ọlọ́pàá. Tó bá lọ sọ àgọ́ ọlọ́pàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n á fún wọn ní ìwé kan tí wọ́n pè ní sọ̀jọ́ náà tó lè wọ́n máa fi rìn káàkiri. Wọ́n lè fi sọ pé wọ́n fẹ́ lọ school, wọ́n fẹ́ ṣe gbọ́rẹ́ ṣàwo. Lẹ́yìn yẹn, wọ́n ṣẹ̀ máa dúró di ìgbà tí wọ́n máa lọ interview wọn ní police station wípé òkè o, kí ló gbé ẹ kúrò ní ibi tó ti ń bọ̀, kí ló ń lé ẹ? So nǹkan tí o bá sọ òun ló máa determine bóyá.
How many hours lẹ máa lò lórí omi yẹn? How many hours ló máa ń lò lórí omi?
Ah, bọ́dà láti ọpẹ́ Ọlọ́run nìkan ló lè sọ o, torí ó depend lórí bí wọ́n bá ṣe tètè rí rescue sí àwọn tó máa rescue wọn lórí omi yẹn. Àwọn míì máa lo 2 days, àwọn míì máa lo 4 hours, àwọn míì máa lo 5 hours. Ó depend. Kó tó di pé wọ́n rí rescue, ìṣẹ́dá kí epo tọ́nu blombló tí wọ́n fi ń lọ, tépo bá tán, ìṣẹ́dá kó yẹ pé kí blombló bẹ́, kí gbogbo wọn ṣe kí ni, kí gbogbo wọn capsize ní omi. So ó depend. Kò mi lè sọ pé kò wà sure pé kí èèyàn gun orí ibẹ̀ yẹn wá sí ibi tí mo wà yìí, you understand? Ọlọ́run nìkan ló tí èèyàn bá jàjà rẹ, tán bá jàjà rescue èèyàn tí àwọn kí náà porúkọ ọmọ wọn.
Ọmọ ẹ fowó omi lẹ̀, wọ́n ti ṣe passport jáde. Ẹ kí sáré play kan tí fẹ́ play mi máa bọ́lẹ̀ ẹ̀sìn orí omi yẹn 50-50 ni. Ẹ gbọ́ tí ó nọ́mbà ẹ̀ nìyí.
Nǹkan
Fídíò tí fẹ́ play fún yìí, gbọ́dọ̀ láti fídíò yìí, wọ́n ti gbé passport jáde ṣẹ̀wọ̀n lásán. Nọ́mbà ẹ̀ nìyí gangan tó ń sọ̀rọ̀, ó ń bá wọn ṣiṣẹ́ ní embassy ni. Mo ti send nọ́mbà yẹn sí Mr. Sister Ganiya, wọ́n máa ń send nọ́mbà yẹn sí kẹ́bẹ́ nìyẹn sọ̀rọ̀ jẹ́ play fídíò yẹn náà.
Yeah. As you all know, say Mr. Mighty no dey carry last. Hey, I don promise una say anytime wey they don carry this passport come, or maybe form don dey around, I go dey update it now. Say okay, oh,
Ṣẹ́yìn mọ ẹni yìí dáadáa?
Mo mọ ẹni ajọ́ ń ṣe fíìmù.
Abẹ́ẹ̀kan.
Mo mọ̀ ọ́ rí dáadáa. Má wọ̀.
Mighty P TV. We give you the best.
A kú oríire o, wọ́n ti gbé passport dé o, fọ́ọ̀mù ti wà ń ta, ẹ máa lọ gba fọ́ọ̀mù yín báyìí o, ẹ máa lọ bò wìtìwìtì. Form today is okay o. If you wan do passport and you wan do NIN, shey you get now? They don dey gidigba for embassy now. So that I go dey read this thing for you so that you go know what you need and what you will take along. On the 6th of February of 2025, oh, they don release am o. Embassy of the Federal Republic of Nigeria. Aha, they don come, they don announce say form don dey gidigba for embassy in Libya here to the general public. Requirements of the following services which I will be calling now. Everybody wey you know say maybe you wan do one of these things that I'm going to mention. Going to embassy now in Tripoli here, go and do your whatever you want to do. You want to do passport, you want to do NIN, you want to do TC, attestation letter, you want to do well, anything you want to do, just go straight to the embassy and go and register now. Let's go. Let me be calling this one by one. But the passport issue, fresh passport, the money don, you know say before na $106, but now this thing don arise o. Fresh passport is now.
Náà a ti gbọ́ gbogbo nǹkan tí lè sọ A ti gbọ́.
One
So
Mr. Lati, kì í explain kan fún yín. Ṣe rí passport ẹ̀ jáde ní, ṣe understand? So tó bá fẹ́ ṣe passport, kó lọ embassy, ṣe understand? Embassy direct, kó lọ síbi ibẹ̀, wọ́n máa lọ fill form, wọ́n máa ṣe everything. Ṣe get báyẹn? Nọ́mbà ẹ̀ nìyí gangan, mo ti send ẹ̀ sí wọn kọ́ fún yín kẹ́bẹ́ ni ẹ sọ̀rọ̀. Ẹni ẹ gan lè tún send àwọn tó ń ṣiṣẹ́ lẹ́mbàsì gangan máa tún send nọ́mbà wọn sí kẹ́bẹ́ ni ẹ
Ẹjọ ọba ìmọ́lẹ̀, ẹ ń sọ̀rọ̀ nípa pé passport. Ẹjọ, ṣé passport ẹni tó bá ti ṣe passport ní Libya bẹ́ẹ̀ yẹn tó fẹ́ cross sí country mi, ṣé passport ti guarantee visa ni? Tẹ ní pé wọ́n ṣe passport.
Àwọn máa ṣe Visa bẹ́ẹ̀ náà, àwọn tó ń lọ, àwọn máa ṣe visa, àwọn máa bá wọn ṣe visa náà.
Ta ló ń bá wọn ṣe visa?
Wọ́n máa bá wọn ṣe visa. Ẹ ṣe bẹ́ẹ̀ bá sí nọ́mbà yẹn náà lọ́ máa ti ṣe.
Ọba ìmọ́lẹ̀, ní sùúrù. Ah, ẹ má bínú gbogbo ilé, mò ń try láti tẹ̀lé ọ̀rọ̀ yìí látẹ̀ǹkan, but ẹ jọ̀ọ́, opinion ti tèmi lórí ọ̀rọ̀ yìí rèé. Ah, Bọ́dá Láti Òjó Gàníyà, Nǹkan tẹ́mi rò wípé èmi máa advice gbogbo ilé kan dá sí ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ padà wá sí Nàìjíríà, torí gbogbo à ń gba orí omi. Yes, sir.
Ẹ jọ slow kí n tẹ́ fi ń gbọ́ wọn bẹ́ẹ̀. Ẹ káàárọ̀.
Nǹkan tí èmi suggest mo ń ṣe òye. Ibi ká lọ ti ríṣẹ́ fún woman yẹn, kọ́ cross lọ síbẹ̀ ní state kan wà yẹn, ní Libya kan wà, kọ́ lọ ṣiṣẹ́ tàbí nítorí iṣẹ́ náà làwọn ṣe kó Nàìjíríà, kọ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, kọ́ bá wo bẹ̀ yẹn, kọ́ bá wá rí i pé kò work, wọ́n wá lè lọ sí Nàìjíríà, because Nàìjíríà náà ò easy o. Ṣe mọ̀ pé Nàìjíríà ò easy láti lọ, kò sí nǹkan Nàìjíríà unless wọ́n sọ máa help wọn láti set up business fún wọn. Kò tẹ́mi suggest nìyẹn, but kọ́ cross owó báyẹn, kọ́ fi ìgbàgbé sí yẹn.
Ok, ẹ ṣé jàre, ẹ ṣé.
All right,
All right. Ọláyínká.
Mrs. Gani, Mrs. Ganiya àbí Àǹtí Ganiya, ó ẹ Europe tẹ fẹ́ cross sí yẹn, owó lẹ̀ ń wá lọ síbẹ̀, ẹ máa ṣiṣẹ́ ń bẹ̀, ẹ máa ro ẹni tó dẹ̀ sọ̀rọ̀ nísìnyí náà. Ẹ gbọ́ gbogbo nǹkan tó náà máa ṣe, ẹ gbọ́ gbogbo process tẹ máa go through kó tó di pé ẹ lè ríṣẹ́, kó tó di pé ẹ lè ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. So ẹni tó sọ pé Sister Kíkẹ́, mummy Kíkẹ́ tó sọ pé àwọn bá yín, pé àwọn máa bá yín wáṣẹ́, àwọn ní kẹ́ inbox. Ẹ gbàgbé tí pé passport kan wọ́n ṣe passport, because scam pọ̀, 88% àwọn èèyàn ní scammer now. So èmi ò rí sí yẹn pé passport kan níbì kan, passport kan ló fẹ́ ṣe visa, passport ò dá visa. Ẹ lọ bá ní iṣẹ́ lẹ̀ ń wá lọ sí Europe, ẹ dẹ̀ mọ gbogbo process tán lẹ máa pass through kẹ́ tó débẹ̀.
No, Mr.
Ẹ lọ ẹ DM ẹni yẹn kán bá yín wáṣẹ́.
Debbie,
Ẹ DM yẹn nìyẹn kán bá yín wáṣẹ́.
Tọ́ba cross, èmi ò lè advice wọn kọ́ cross orí omi, torí orí omi yẹn 50-50 ni, ọlọ́pàá máa tún mú wọn lórí omi. Ah, àbí ọlọ́pàá máa mú wọn lórí omi.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Àní ẹ má sọ̀rọ̀ orí omi.
So èmi ò lè ní kọ́ cross lórí omi.
Ẹ wo, ẹjọ́ Ẹjọ́.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà láfikún ẹ, Àǹtí Debbie, nǹkan tẹ́ sọ ó right.
Ẹjọ́. Ẹjọ́, ẹjọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ Àǹtí Kíkẹ́ yẹn ni kẹ́ ẹ get in touch pẹ̀lú. Nǹkan tá a bá lè raise bí, ẹ jẹ́ ká raise ẹ̀ fún wọn kí wọ́n tiẹ̀ fi lè ní passport.
Ṣé yẹn ni passport ẹ? Á ti gba time èèyàn gan lọ, passport Libya ẹ.
Àmẹ́ tó máa tó wọ́n yẹ.
Sá.
Ó máa tó.
Ẹ náà ó kọjá 1 year gan tó. Yes, bẹ́ẹ̀ ni, tó tọ́ ni mo sọ na, confam. Passport tó sọ pé ó gbé dé yẹn, láti last year ló ti ṣe, àti last year, early last year.
Ah.
Ó kẹ́ mọ̀ kọ́ ẹ kọ́ message sister tó bá yẹn Tó wà Tripoli, ọmọ bá wọn ríṣẹ́.
Kalẹ́ o, ẹ kalẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ o, ẹ kalẹ́ gbogbo ilé o.
Ṣé understand? Kọ́ message sister yẹn kó bá wọn wáṣẹ́ ní
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Alọ́fàlà, one minute, àyanjú kan lọ́nà ó dọ̀jọ́.
Tripoli.
Ọba ìmọ́lẹ̀.
Ẹ kí ló wí? Ta ló sọ̀rọ̀ sí?
Ọba ìmọ́lẹ̀, èmi ni mò ń sọ̀rọ̀. Ṣe ẹ rí ọ̀rọ̀ passport tẹ́ ń sọ, ẹ mọ̀ pé kò lè jáde lọ́la, kò lè jáde lọ́tùnla. Àti pé Àǹtí Ganiya, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Wọ́n ní nǹkan tó fẹ́ pààyàn tó ṣí fìlà orí èèyàn lọ, ó yẹ kéèyàn máa dúpẹ́ ni o. Ẹ wo wàhálà tẹ́ bá débẹ̀ yẹn, ẹ wo nǹkan tó padà já sí. Tẹ́ bá rọ́wọ́n èèyàn tán náà fẹ́ help yín kẹ́ padà sí Nàìjíríà, tó dẹ̀ máa wó fún yín lówó tẹ́ máa fi tajà. Ẹ̀mí ṣe pàtàkì o. Libya náà, tó bá tún ríṣẹ́ fún yín, owó ọdún kan oṣù 6 ló máa ń gbà o Kẹ́ tó bẹ̀rẹ̀ sí rí owó fúnra yín o.
Ṣé wọ́n gbé Libya rí ni? Ṣé wọ́n gbé Libya rí ni?
Mo náwọn èèyàn ń bẹ̀, bàbá mi, mi ò sí ní Libya, Kuwait mo wà,
Tó bá gbé bẹ́ẹ̀
Bọ̀dá Láti, ẹ má bínú sir.
àmọ́ owó ọdún kan àbọ̀ ló máa ń san.
Tó bá gbé bẹ́ẹ̀ rí ni?
I love Allah. I love Allah.
Tó bá gbé bẹ́ẹ̀ rí, ò lè fúnyàn lá advice.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó kàn ló mọ̀. Òjó Gàníyà, sleep over this thing and take your decision and let us know. Nǹkan tó need help wa fún ni kò bọ́ta, ask and it shall be given unto you. Though a ní help stupidly no, you get, but just think. Ṣe rí ọ̀rọ̀ ti crossing yẹn, ẹyọ yẹn kúrò, èmi ò ní advice ká dá sí níbí. Ẹ get, ẹ jẹ́ ká kúrò lórí kinní kò ń sọ̀rọ̀ Òjó Gàníyà nìkan la fẹ́ sọ throughout èní. A ti sọ, we make our decision, we take our decision. So everybody coming up, ẹ pé passport, ẹ pé ẹ ṣe visa, ẹ ṣe kinní, ẹ jẹ́ ká kúrò lórí ẹ, let's move on.
Ẹhẹ́n, onílé
Thank you, sir. Let's power tap.
Onílé.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tó bá tẹ̀ tún fẹ́ lọlé, kó tètè lọ register bẹ́ẹ̀ báyìí, because ó tún máa ń pẹ́. Tó bá fẹ́ lọlé, kó tètè lọ register kó tó di pé wọ́n máa pè wọ́n. Ṣe get báyìí? Tó bá yẹ pé free plane ló fẹ́ gbà lọ.
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ suggest, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Fọ̀rọ̀ pálí ilẹ̀, fọ̀rọ̀ pálí ilẹ̀.
Ẹ jẹ́ kí mummy yìí ní document, that is Passport kí wọ́n ní lọ́wọ́.
Ó ṣe pálí pálí kọ́ ló máa fi lọ. Ó ṣe pálí ló máa fi lọ, mí sọ pé pálí. Ẹni Ẹni sùúrù náà, ẹni sùúrù.
Nǹkan tá a bá ní. Kó má lọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ẹ kú iṣẹ́ gan, ẹ kú àtàárọ̀.
Yes, ma.
Ẹ Òjó Gàníyà yìí, ìgbà tó kọ́kọ́ pè wá, ó ní kóun fẹ́ lọ Nàìjíríà. Ó ní ebi ń pa òun, ebi dẹ̀ ń pa àwọn ọmọ. Ó ní nǹkan tóun wá ṣe ń bẹ̀ yẹn kò wá òkè.
Ó ní òun fẹ́ padà sílé. Ó ní òun má ní kó kàn lọ report ara òun sí police station. Nǹkan tó sọ fún wa nìyẹn the first time, and I don't know why tàṣà sọ pé kó tún cross òru mi.
Ẹ má bínú mà, mi sọ pé mi ì mẹ́ẹ̀kì lọ report ara mi sí station.
Tó bá jẹ́ torí omi
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
tó bá dẹ̀ délé, ká support ẹ̀ tó bá fẹ́ ṣe, Ọlọ́run dẹ̀ lè lànà fún kó tó wá síbí báyìí.
Mo ní
Ṣó ti yẹn sà? So mo fi pín nǹkan tó ta lè ṣe fún nìyẹn o.
Àti padà lọ́lé ò easy náà bá a ṣe ń sọ pé kó padà lọ́lé yìí, kò padà wọlé, kò easy. Ah, tí ò ní nǹkan tó fẹ́ Nàìjíríà. Mo ní èèyàn kan tó lọ láti Europe gan tó jẹ́ pé ó lọ, ó há sí Nàìjíríà báyìí báyìí báyìí, ó ti há sí Nàìjíríà, ó ti há.
Ok, kí ni ká kí ṣe a fẹ́ pé kó gbórí omi ní ìsìn tó bá lè ṣe visa fún wa?
Ẹ máa gbọ́ mà, kó sì ní sùúrù ń bẹ̀ yẹn, ẹ ti understand, kó sì ní sùúrù ń bẹ̀ yẹn.
Orí omi.
So tó bá jẹ́ pé ó fẹ́ lọ́lé ni, làwa lè support ẹ̀ bẹ́ẹ̀ tí ó tó bá pé
Nǹkan tí mo sọ náà nìyẹn náà.
So
Kó ní sùúrù, kó bá mọ́mì ẹ̀ sọ̀rọ̀, kó ṣiṣẹ́, kó dẹ̀ wá gba passport.
Tó bá lè help ẹ̀dẹ̀ kó
Kó gbà dání.
So tó bá dẹ̀ ríṣẹ́ láti fi, tó bá ríṣẹ́ ń bẹ̀ yẹn tó lè máa fi bọ́ àwọn ọmọ ẹ̀ nílé,
àwọn ọmọ ẹ̀ nílé, ó wà òkè.
ó lè ó lè Ó lè wà òkè.
But tó bá yẹ pé kò tún wá rí, a lè help ẹ̀ pé kó lọlé, ká dẹ̀ fún ní owó business kó máa ṣe ń lé. Tó bá dẹ̀ ṣe business náà, òun náà kówó jọ, á fi wá sí ìlú òyìnbó, bó jẹ́ London ni, because London wọ́n dà pé wọ́n fún wọn ní àwọn tó máa ń ṣe health care, home care, wọ́n assist wọ́n, máa fún wọn ní ìwé láti Nàìjíríà ni. Owó náà ló máa san. Yes.
All right.
Okay.
All right.
Yes.
Ẹ ṣé mà. Ojú Gàdíà.
Rárá, má bínú ẹ àǹtí.
Ẹ jọ, mo fẹ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yà. Ojú Gàdíà kọ́ mo wá ṣe ṣòfò, ẹ má jẹ́ ká duet lórí ẹ̀ mọ́. Kó ń lọ make up mind tiẹ̀ àti get. Mo ti appreciate gbogbo ẹ̀yin tí ẹ gbẹnu sí i. Kó lọ make up mind ẹ̀ ibi nǹkan tó bá fẹ́ bẹ̀, nǹkan táwa represent fún, tó bá kó fẹ́ lọ lé ẹ̀hẹ́n. Tó bá dẹ̀ rí any opportunity ń bẹ̀ yẹn, ó lè grab ẹ̀. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Onílé.
Bẹ́ẹ̀ni, a ti ganu sílẹ̀ yìí nù.
Bẹ́ẹ̀ni.
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kó ṣe passport wọn dání.
You're right, sir.
Yes, you are right.
A ti ganu sílẹ̀ yìí nù, a ti ganu sí.
Tó o bá fẹ́ lọlé, tó ready láti lọlé, tó bá fẹ́ lọ lọ́la, àwa ready láti gbé délé but pé.
Nǹkan tẹ́mi náà ń sọ nìyẹn, bàbá mi. Nǹkan tí mò ń sọ nìyẹn pé ilé yẹn, ìyẹn sì dáa, àmọ́ cross ò cross, passport ò passport yìí.
Let's power tap, everybody. Let's talk about 27th of February. Ká dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn tí àwọn ọlọ́pàá fìwé pè tí wọ́n ti dá wọn lóhùn. Please.
So àwọn mélòó ló máa wà lórí stage, uncle onílé, ní on the 27?
Next on the agenda nìyẹn.
Uncle onílé.
Libra.
Ẹ Prince, kí ló sọ?
Mo ní àwọn mélòó ló máa wà lórí stage?
Libra.
Bí tí ń gbá kẹ̀lẹ̀kẹ̀lẹ̀ sí ẹ̀kọ́ náà.
Ẹ káàsán o.
Ah, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kíkẹ́ mute.
Mo ní àwọn mélòó ló máa wà lórí stage ní on the 27th of February?
Ṣo ti ra ticket ẹ ní? Ṣo ti ń bọ̀ ni?
Ẹ fẹ́ kọ́ náà kidnap mi lọ́nà.
Kí ló kí ló bá ẹlẹ́rù ní kí ló bá ẹlẹ́rù ní fún ní mother's land yẹn?
Let's power.
Ah, mi lè jẹ́ kó kidnap mi, Sister Debbie. I'm safe in UK rather than go to Nigeria and they kidnap me. No, I'm not going to my mother's land. I'm not.
So please, let's support this program tá a fẹ́ ṣe ní on the 27th. A fẹ́ ṣe t-shirt, àwọn èèyàn dẹ̀ ti ń fún wa ní support lórí t-shirt látẹ̀ǹkan. And also, please, ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ fẹ́ support wa fún small shops and drinks náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi contact Mama T lórí ìyẹn. Then lórí t-shirt, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó sí Zenith account wa tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká jáde tán lórí program yìí, ẹ jẹ́ ká jáde tán dáadáa, ká demand for justice in one voice. Please, we are begging every one of you. As we speak, Yomi was at Zone 2 láàárọ̀ yìí pẹ̀lú Mr. Koko. Wọ́n jọ lọ yànnàná àwọn ọ̀rọ̀ kan láti lọ mọ
Ọjọ́ fojú ṣóńṣó méjì fojú kojú.
Fojú kanra wọn láti lọ mọ NGO eléyìí tí ó ní omi nínú síra wọn nínú àwọn NGO méjì tí ó wà ní gbàgede. So along the line láti rí wípé NGO kan fi ẹsẹ̀ méjèèjì dilẹ̀ mú tí ó ti wà fully registered, tó jẹ́ wípé AOA tún gbé wa débẹ̀ pé tẹ́ bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín jáde, eléyìí tó ní data, tẹ́ ẹ bá tẹ̀ sí, gbogbo details bí ìgbà tí NGO Break the Silence Foundation tó register, ẹ máa rí gbogbo ẹ̀ tó máa gbé jáde. Ṣùgbọ́n NGO ta ló jẹ kókó arúgbó, wọ́n ní
Nowhere to be found.
Àti mọ ibi tó wà àti ẹ̀ tí ì rí nínú àwọn NGOs tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà as we speak, as at today, ààrí rárá, torí àwa gan ti tẹ̀ sí ẹ̀rọ tó máa ifá òyìnbó tí àwọn èèyàn ń pè sí ní Google, àti tẹ̀ sí wípé kó lọ bá wa wò ó wá. Ó lọ wò ó, nóun ò rí nǹkan kan bọ̀, ó rí ti Yomi Fábíyì. So please, that tells us wípé Yomi Fábíyì la tẹ̀lé lọ́wọ́ yìí nínú lórí NGO tó ń jà fún justice for Mohbad. Wọ́n dẹ̀ fẹ́ ṣe program kan ní on the 27th. Àárọ̀ gbogbo wa pátápátá tá à ń jà fún justice, ẹ jẹ́ ká fi ẹnu ṣe ọ̀kan, ká fìmọ̀ ṣe ọ̀kan, ká jáde tán ní on the 27, ká support Yomi, ká wọ T-shirt black. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ní eléyìí tí wọ́n tẹ justice for.